Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára àwọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ìbà akọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà fún Olódùmarè tí ó tún mú kí àtúpàdé lórí ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli. Ẹ kúlẹ̀ o lódò ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá náà ni mo kí. Ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún ètò Ó ń Gbóná Fẹlifẹli. Ẹ̀yin lórí ètò yìí náà ni a ti máa ń jà yín sí, tí a ti máa ń mú àwọn ọ̀rọ̀ lọ́lọ́kanòjọ̀kan èyí tí ó wáyé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà wá sí ojú òra ẹ̀yin aráalé. Orúkọ tèmi ò tí yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlọ́pọ̀ ọmọ Ògúnníyì. Èmi náà ni mo tún kí n káàbọ̀ sórí àkọ́tún ètò lónìí. Lónìí, kókó pàtàkì èyí tó kan ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà àti àjọ tó rí sí ìdánwò àṣewọlé sí ilé ẹ̀kọ́ girama ìyẹn JAMB náà ni a ó máa mẹ́nubà ọ̀rọ̀ lórí ètò ìdánwò sí ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè yìí, ìyẹn UTME 2025, pàápàá jùlọ lórí awuyewuye tó ṣúyọ lẹ́yìn tí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ tó ń fìdí rẹmi nínú ìdánwò ọ̀hún tó wáyé ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, àti ìdúkokò láti ọwọ́ lẹ́yìn tí àjọ tí ó ń ṣètò ìdánwò ọ̀hún tí wọ́n kojú ìdúkokò láti wọ́ni lọ sí ilé ẹjọ́ lẹ́yìn tí àjọ ọ̀hún tí wọ́n kojú lọ́wọ́ àwọn olùṣèdánwò ọ̀hún, pẹ̀lú ìgbésẹ̀ láti tún ṣètò àtúnṣe ìdánwò ọ̀hún léyìí tí ó wáyé ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ yìí, tí èsì ìdánwò ọ̀hún tó sì tún jáde. Kókó ọ̀rọ̀ pàtàkì yìí náà ni a ó máa mẹ́nubà lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli fún tòní. Nítorí náà, ẹ wága kí ẹ fìdílé ẹ nígbà tí a máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ètò lónìí. Àmọ́ kó tó di pé a kọlu àgbàmì ètò yìí, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn, kókó ọ̀rọ̀ pàtàkì tí a máa mẹ́nubà náà ni ìpè fún àkóyawọ́ lọ́wọ́ àwọn àjọ tó jẹ́ tìjọba lẹ́yìn ìdánwò UTME tọdún 2025. Ẹ̀ lórí ètò yìí lónìí, a máa jíròrò lórí awuyewuye léyìí tí ó ṣúyọ nípa àbájáde ìdánwò UTME fún tọdún 2025 tí a wà nínú rẹ̀ yìí, pàápàá jùlọ ìfìdírẹmi ọ̀pọ̀ àwọn olùṣèdánwò ọ̀hún pẹ̀lú àtakò tí àjọ tí ó ń sí tó ń ṣètò ìdánwò ọ̀hún, ìyẹn JAMB, léyìí tí ó kojú pẹ̀lú àtúnṣe ìdánwò ọ̀hún. Nígbà tí ìròyìn náà tí ó kọ́kọ́ jáde, ìròyìn náà ni ó fi léde pé ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ kùnà nítorí ìkùnà láti fojú sí ẹ̀kọ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Kódà ọ̀pọ̀ ọ̀rọ̀ náà ni ó jáde pé àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n kùnà láti fojú sí ẹ̀kọ́ wọn, tó sì jẹ́ pé ijó náà ni wọ́n jó ní ojú òpó ayélujára, pàápàá jùlọ ní ojú òpó TikTok. Kódà ẹni tó jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè yìí, ìyẹn Ọlátúnjí Aláùsá, wọn náà wípé ìfìdírẹmi ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún nínú ètò ìdánwò ọ̀hún ṣàfihàn pé àwọn ìlànà lóríṣiríṣi ètí àjọ JAMB gbé kalẹ̀ láti tako màgòmágó lásìkò ìdánwò ń so èso rere, àti pé ìdí rèé o tí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n fi fìdírẹmi nínú ìdánwò UTME tọdún 2025. Lẹ́yìn ọ̀rọ̀ yìí náà ni ọ̀pọ̀ àwọn òbí pẹ̀lú àwọn olùṣèdánwò ọ̀hún sọ̀rọ̀ sókè. Kódà àwọn mìíràn lérí láti wọ́ àjọ JAMB lọ sílé ẹjọ́ lórí àwọn kùdìẹ̀kudiẹ léyìí tí wọ́n fi ẹ̀sùn rẹ̀ kan àjọ ọ̀hún lásìkò tí ìdánwò UTME tí ó wáyé. Gẹ́gẹ́ bí àwọn olùṣèdánwò náà ti sọ, ìdí rèé o tí wọ́n fi fìdí rẹmi nínú ìdánwò UTME fún ti ọdún yìí. Lẹ́yìn ìgbà yìí náà ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ JAMB nílẹ̀ yìí, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ishaq Olóyèdé náà ni ó gbà wípé àwọn kùdìẹ̀kudiẹ náà ni ó wáyé lótìtọ́ àti lódodo lásìkò tí ìdánwò ọ̀hún wáyé ní àwọn ibùdó kọ̀ọ̀kan. Lẹ́yìn náà ni ọ̀gá àgbà fún àjọ JAMB ni ó kéde pé àtúnṣe ìdánwò ọ̀hún Yóò wáyé. Àtúnṣe ìdánwò ọ̀hún ti wáyé ní ọ̀sẹ̀ tó kọjá. Ní báyìí, èsì ìdánwò ọ̀hún sì ti jáde. Àlejò wa, arákùnrin Ṣẹ́gun Ọ̀jẹ́ládé, ti wà níkàlẹ̀. Wọ́n jẹ́ àgbẹ̀jẹ̀ àti akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn. Àwọn náà ní àjọ máa fọ̀rọ̀ ju omi tó rọrọ̀ ní orí ètò tòní. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, olóòtú.
Ẹ bá wa kí àwọn aráalé.
Mo kí yín o, ẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ kú àbọ̀ sí orí ètò wa tòní.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ. Gẹ́gẹ́ bí a ṣe sọ, kókó ọ̀rọ̀ tòní náà ni ó dá lórí ìdánwò UTME, ìyẹn ìdánwò àṣewọlé sí ilé ẹ̀kọ́ gíga tọdún 2025. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ọ̀rọ̀ náà ti mú kí àríyànjiyàn lọ́tùn lósì kí ó bẹ́ sílẹ̀, pàápàá jùlọ lójú òpó ayélujára, pẹ̀lú bí àwọn kan ṣe bí àwọn tí àwọn àgbàlagbà ṣe ń dá àwọn ọ̀dọ́ òde òní, àwọn akẹ́kọ̀ọ́ lẹ́bi pé ọ̀pọ̀ nínú wọn, wọn ò fẹ́ láti kàwé mọ́, wọn ò fẹ́ láti lọ sílé ẹ̀kọ́ mọ́. Ohun tí ọ̀pọ̀ nínú wọn fẹ́ ni ká máa jó lójú òpó ayélujára àbí ká máa wá ọ̀nà ẹ̀bùrú láti pa owó wọlé. Ẹnu ìbéèrè mi báyìí pé nígbà tí ẹ kọ́kọ́ gbọ́ròyìn nípa bí ọ̀pọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ṣe fìdí rẹmi nínú ìdánwò UTME tọdún 2025, kí ni èrò tó wá sọ́kàn tí?
Ó ga, ìfìdírẹmi yẹn kò dáa rárá. Kò dáa. In fact, gẹ́gẹ́ bí wọ́n yìí sọ, wọ́n ní ó jẹ́ lára èyí tó burú jáì jù láti ìgbà tí JAMB tó ti ń ṣe ìdánwò àṣewọlé sínú àwọn ilé ẹ̀kọ́ gíga wa. So ó bani lẹ́rù, ó dẹ̀ bani nínú jẹ́ ńgbà tá a gbọ́. Ẹ wá jẹ́ kí èèyàn bẹ̀rẹ̀ sí ní rorí pé kí ló lè fà á. Àti ẹ̀ tó ṣe ń wò pé bá kí ló lè fà á. Bẹ́ẹ̀ ni mínísítà Aláùsá ó ti sọ fàì, ó dúpẹ́ lọ́wọ́ àjọ JAMB pé àwọn ètò tán ṣe é lẹ̀ láti lè rí pé àwọn tó ń cheat, àwọn tó ń dọ́gbọ́n sí ìdánwò tó jẹ́ pé wọ́n fi ń pass lọ́dún ẹ̀bùrú, wípé àwọn ibi tí JAMB tó ti dí àwọn ihò yẹn, òun ló jẹ́ kí ojú àwọn aṣebi kó hàn, ni ò jẹ́ kí wọ́n lè ṣe malpractice mọ́, torí ẹ̀ ni wọ́n ṣe fail. Ó wá ní pé ó dúpẹ́ lọ́wọ́ JAMB, ó tún wá sọ fún, ó tún wá bú àwọn akẹ́kọ̀ọ́ pé wọn kàwé déédéé ni, pé lórí ẹ̀rọ ayélujára ibẹ̀ ló ti máa bá wọn nígbà tán bá máa kàwé wọn. Ó bí àwọn ọmọ yẹn nú lóòótọ́, òótọ́ díẹ̀díẹ̀ wà ń bẹ̀ o. Ká sòótọ́ ọ̀rọ̀, àsìkò táwọn ọmọ yẹn ń lò lórí fóònù ó pọ̀ o. So àwọn òbí wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe. Ayé ọ̀tọ̀ ní akànyà báyẹn ni o. Àwọn òbí gbọ́dọ̀ wá nǹkan ṣe sí yẹn o. Àwọn nǹkan kan wà téèyàn fi ń tọ́mọ. À ń fi pé ọmọ mi ń lo fóònù tó tóbi jù, àbí ọmọ mi ń ṣe ó lè jó lórí TikTok. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ náà fi ń yangàn o. Wọ́n lè máa ṣe ní àwọn òbòmíì bọ̀ ní ọ̀dọ̀ wa ń bì báyìí, níbi tó jẹ́ pé èèyàn ó tiẹ̀ kàwé, ó kà dáadáa gan, kò ríṣẹ́. Káwá àti ìwà rí ẹni tó jẹ́ pé ó ń ṣèmẹ́lẹ́ nídìí ẹ̀. Káwọn òbí kọ́kọ́ wo area yẹn nípa pé báwọn ọmọ wọn ṣe ń lo fóònù, ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ mo sọ àyàmọ́ nìyẹn. Now, nǹkan tí mínísítà sọ yẹn, ó bí àwọn ọmọ yẹn nú, ó bí àwọn òbí gan, ó bí wọn nínú. Àwọn tó tún wá mọ̀ nípa ètò ẹ̀kọ́, inú wọn ò dùn sí. Àwọn òbí ń sọ pé, "Ah, mo mọ ọmọ mi, máàkì ẹ̀kọ́ lélẹ̀." So wá jẹ́ kí ariwo pọ̀ nígbà yẹn, dépò bíi pé àwọn òbí kan Wọ́n ti wá pinnu pé àjọ JAMB àwọn á gbé wọn lọ sílé ẹjọ́. Kò pẹ́ náà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní náà wá sọ fún JAMB pọ́n pé ẹ lọ wo, ẹ lọ yẹ ìdí ara yín gan, ẹ lọ yẹ̀ wò, nǹkan ò yẹ kó burú tó yìí. Lóòótọ́ àwọn ọ̀pọ̀ àwọn ọmọ ò serious pẹ̀lú ìwé wọn, but kò yẹ kó burú tó yìí. JAMB wà lọ wò ni wọ́n bá rí i pé lóòótọ́ lóòótọ́ àwọn wàhálà, àwọn ìṣòro ó dojúkọ àwọn ọ̀dọ́ yẹn. JAMB ò tètè fura bí ó ṣe pé ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àwọn òbí, tó ń jáde lẹ́nu àwọn akẹ́kọ̀ọ́ yẹn, òun ló ta JAMB lólobó pé ẹ jẹ́ ká lọ wò lóòótọ́. Ṣé ẹ mọ̀ pé JAMB kò ní kì í ṣe pé òun ló ní gbogbo ibi tó ń lò láti ṣe ìdánwò yìí ní Nàìjíríà? Ó máa ń rent, ó máa ń sanwó fún àwọn CBT center, àwọn tó máa ń ṣe computer based exams. Ó máa ń rent wọn ní gbogbo state ní country. Ó máa rent wọn, àwọn tó bá ní ibi tó lè gba kọ̀ǹpútà tó pọ̀, á rent wọn pé àwọn akẹ́kọ̀ọ́ báyìí wọ́n ń bọ̀ wá jókòó ṣe exam níbí báyìí. Ibẹ̀ ni wàhálà JAMB ló ti wá. Àwọn ọmọ yẹn ńgbà tó ń ṣe exam yẹn, tó ń ṣèdánwò yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ń sọ pé àkọ́kọ́ kákọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀, àkókò tí JAMB ní kí àwọn ọmọ yẹn débi ibi tó ti máa ṣèdánwò yẹn, ó burú jáì. JAMB sọ pé wọ́n gbọ́dọ̀ débẹ̀ ní aago 8:30. Ẹni tó bá ń gbé ibi tó jìn sí ibi tó ti máa ṣèdánwò yẹn, á ti kó lé látago 6 kó lè débẹ̀. Ọmọ tó bá dẹ̀ máa kó lé ní aago 6 sí aago 6:30, ó ti gbọ́dọ̀ jí láago 3:30 sí 4 kó múra kó tó jáde ńlé. Ṣé torí pé a fẹ́ wá lọ ṣèdánwò la máa máa rìn rú? Ó fi ẹ̀mí àwọn ọmọ yẹn, ó fi sínú ewu. Àti ẹ̀ wá gbọ́ pé àwọn kan ń lọ ṣèdánwò yẹn, wọ́n ní ìjàmbá mọ́tò, wọ́n kú. Nígbà tó tún wá débi tó máa ṣe ìdánwò yẹn, kọ̀ǹpútà ẹlòmíì ò ṣí, ẹlòmíì ti tiẹ̀ ṣí, ó pẹ́ kó tó ṣí, ìdánwò ti bẹ̀rẹ̀ kó tó ṣí. Àwọn míì tí wọ́n ṣí, question tó béèrè lọ́wọ́ wọn kò parí. Bóyá wọ́n máa ṣe question bóyá bíi 60, ó lè jẹ́ bóyá bíi 20 ń bẹ̀ kò ṣí. Ẹlòmíì lè máa ṣe lọ báyìí kí kọ̀ǹpútà kó kú pi. So àwọn ọmọ yẹn dojú kọ oríṣiríṣi wàhálà tí ò jẹ́ kí ìdánwò yẹn kó lọ déédéé. Àwọn ọmọ yẹn wọ́n dẹ̀ ti ń sọ lórí kíní pé à mi máa parí kíní, wọ́n ti ń sọ lórí ẹ̀rọ ayélujára pé mi máa parí kíní yìí o, kọ̀ǹpútà mi ó tì. Ẹlòmíì ó ṣí tiẹ̀ lẹ̀ báyìí, bó ṣe ń dáhùn question kìíní, question kejì, ó pa yín dú, ó pa yín dé. So àwọn ọmọ yẹn níbẹ̀ yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ìdojúkọ wọn tán ní nípa ìdánwò yẹn. Ní gbogbo agbègbè lórílẹ̀‐èdè yìí ni wàhálà yẹn ti wà. Àwọn abẹ́rẹ́ JAMB náà wá wò nígbà tó ń gbọ́ gbogbo yẹn pé kí ló ṣẹlẹ̀? Wọ́n bá lọ wo àwọn system tí wọ́n náà bá rí i pé ọṣẹ ti ṣe, wàhálà wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló jẹ́ pé àwọn ibi tán ti lọ ṣèdánwò yẹn, ó bà ìdánwò wọn, ó bàjẹ́, tó jẹ́ pé ọmọ tí ò tó jẹ́ pé ó mọ̀ pé ó yẹ kóun ṣe dáadáa nínú ìdánwò yìí, ó fìdí rẹmi. So ìgbà ẹni JAMB wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a rò pé wọ́n fail, Wọ́n máa fail nítorí pé wọ́n mọ̀wé, bí ó ṣe pé àwọn ìṣòro tí wọ́n dojúkọ nípa àdánwò yẹn. Alága àjọ JAMB yẹn, Professor Olóyèdé, ó wá jáde nígbà tí wọ́n ti release result yẹn, wá jáde pé à kí àwọn aráàlú má bínú o, kí àwọn ọmọ yẹn gan má bínú o, àwọn ti rí pé lóòótọ́ lóòótọ́ ìṣòro wà ń bi ìdánwò táwọn ṣe ní ọdún yìí. Ó wá bẹ àwọn aráàlú, wọ́n wá fún àwọn tó tiẹ̀ jẹ́ pé òun gan fúnra rẹ̀ ó ń ké lójú lórí ẹ̀rọ amóhùnmáwòrán pé à nǹkan táwọn ṣe yìí ó burú. Ṣùgbọ́n àwọn èèyàn míì ti sọ pé ẹkún irọ́ ló sun, torí bóyá bí ijọ́ 2 síjọ́ 3, àwọn tó tún criticize ẹ̀, ó ti pè wọ́n lórúkọ. Ó ní àti wheelbarrow àti wheelbarrow ni wọ́n ṣé àwọn tí ó sanwó pé kí ọmọ wọn ṣe ìdánwò, tí wọ́n dẹ̀ ń complain pé ìdánwò yìí ẹ̀ ṣe dáadáa, ṣé wọ́n ní ẹ̀tọ́ láti fẹ̀hónú wọn hàn? Èwo ni lábá máa pè wọ́n ní máa pè wọ́n lórúkọ? So torí ẹ̀ làwọn èèyàn míì ṣe sọ pé ẹkún tó sun yẹn, ẹkún tí ò dénú ni. Lẹ́yìn tí ó wá ṣe ètò pẹ̀lú àwọn oníròyìn yẹn, tí ó sọ pé kí aráàlú má bínú, wọ́n wá ní pé kí àwọn kan wọ́n fún wọn ní kan wá tún ìdánwò yẹn ṣe. Wọ́n ti tún ìdánwò yẹn ṣe báyìí o. Ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n sọ pé wọ́n fèèrè, wọ́n fìdí rẹmi, wọ́n máa ti pass báyìí. Ní àwọn ìtàn, àwọn result tán ti release nínú àwọn tó tún ìdánwò yẹn ṣe yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló máa ṣe dáadáa. Bóyá ńgbà tó bá tún máa release àwọn ètò kù nísìn, a rí i pé lóòótọ́ lóòótọ́ àwọn kan wọ́n fìdí rẹmi lóòótọ́, but ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé ó fìdí rẹmi nínú ìtọ́ kọ́kọ́ ṣe yẹn ló jẹ́ pé kì í ṣe wàhálà tiwọn rárá, bí ó ṣe pé àìṣedéédéé ẹ̀jọ́ àjọ JAMB.
Ẹ ṣe, ẹ kú wa tó tónu. Ẹ lórí ọ̀rọ̀ kùdìẹ̀kudiẹ àti àwọn ìṣòro tó máa ń wáyé lásìkò ìdánwò UTME yìí, ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí àwọn olùṣèdánwò fi ẹ̀sùn kan àjọ tí wọ́n rí sí ìdánwò yẹn, JAMB. Láti bí ọdún 5 sẹ́yìn láti ń rí táwọn èèyàn lọ sójú òpó ayélujára pé nǹkan báyìí ló wáyé o lásìkò ìdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ gíga ìyẹn UTME. Àmọ́ a máa rí pé àjọ JAMB wọn sọ̀rọ̀ lórí ẹ̀ rí bí àfi ti ọdún yìí.
Ti ọdún yìí.
Bẹ́ẹ̀ ni.
Ti ọdún yìí ó gbò wọ́n gan.
Jẹ́ ká wá sọ pé ìtara àti bí àwọn èèyàn ṣe ń bú àjọ ọ̀hún lójú òpó ayélujára ló mú ká àjọ náà sọ̀rọ̀ lásìkò yìí tí wọ́n kọ etí kún sí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bó ti ń ṣe láti
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ẹjọ́ àjọ JAMB, kì í ṣe pé bóyá wọ́n kọbi ara sí nǹkan kan tó yẹ ká tún ká gbé oríyìn fún Professor Olóyèdé tó wà ní àjọ JAMB nísìnyí tó jẹ́ olórí wọn ni pé ó yí ètò bí JAMB ṣe ń ṣe ìdánwò, ó ti yí padà gan o. Ó ti fi àwọn nǹkan tuntun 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 ó ti fi sí, tó jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe JAMB, ẹ mọ̀ pé ìgbà kan la máa ń tick báyìí, a máa ń fi, wọ́n á ní ká mú pencil wá, HB pencil, HB pencil làwa fi ṣe JAMB. Á ní ká mú wá ká lè ká máa fi nísìnyí wọ́n tick mọ́ o, torí ibi tá ayé tiẹ̀ ń lọ nìyẹn náà. Ayé ìgbà yẹn ti kọjá, ayé pépà àti pencil láti máa fi ṣe ó ti kọjá. Olóyèdé ló mú irú àwọn ètò bẹ́ẹ̀ yẹn ló mú dé. Wọ́n dẹ̀ nínú pé kí a máa ra, ká máa ta fọ́ọ̀mù, ká máa ra fọ́ọ̀mù pàápàá ní ayé ìgbà yẹn, àwa lọ ra fọ́ọ̀mù ni o. Inú pálí báyìí wọ́n máa ń kó sí inú paper bag wọ́n máa kó gbogbo ẹ̀ sí báyìí, a máa shade láti lè fi ilẹ̀ bẹ́ẹ̀ yẹn la ṣe ṣe nígbà tiwa o. Bọ́ ní ìsìn gbogbo ẹ̀ online ni. Wọ́n ti tún ètò JAMB, wọ́n ti tún ṣe.
Láti bá ìgbà ìgbàlódé, láti bá mu. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ technology, a ṣẹ̀ ń kọ́ náà tún ni, kò tí ì rinlẹ̀ tó. So kò dẹ̀ pín síbì kan. Ibi tí JAMB tó ṣe àwọn reforms ẹ̀ tó ṣe dé, òun là ń rí yẹn. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó wá ṣẹlẹ̀ ní ọdún yìí, ó ti fi hàn pé iṣẹ́ ṣì pọ̀ lọ́wọ́ àjọ JAMB. Jẹ́ tiẹ̀ wá mọ̀ pé n tó ṣẹlẹ̀ yìí sí JAMB yìí, JAMB ló ó wà lára àwọn tó fi ọwọ́ ara ẹ̀ fà á.
Lọ́nà wo?
Bẹ́ẹ̀ àwọn èèyàn ló tún fà á sí JAMB gan lọ́rùn náà. Ṣe mọ̀ pé àjọ aláàbò tá a máa ń pè ní DSS, ó mú àwọn 20, àwọn 20 tó jẹ́ pé àwọn tó máa ń fi kọ̀ǹpútà àti ICT tó máa fi ń ṣe jàǹbá, àwọn yẹn ló wọnú system JAMB tí wọ́n ṣe nǹkan tó lóyìnbó máa ń pè ní compromise ẹ̀. Wọ́n da orí ẹ̀rú, wọ́n fi ṣe nǹkan tó wù wọ́n. Bóyá wọ́n fẹ́ fún àwọn èèyàn kan ní máàkì ní o, bóyá wọ́n fẹ́ gba máàkì lọ́wọ́ àwọn èèyàn kan ní o, bóyá wọ́n kàn fẹ́ fún JAMB lójú bí ní. Irú àwọn 20 bẹ́ẹ̀ ni ìjọba ti fòfin gbé. Ní tí mo fi sọ pé JAMB gan, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n lọ́wọ́ nú ẹ̀ ni wípé wọ́n ní server. Wọ́n máa ń pe kíní, àwọn olóyìnbó máa ń pe kíní kan ní server. Inú àwọn server yẹn ló ń serve àwọn CBT centers yẹn. Wọ́n ní server tí JAMB lò fún South East, ìlú àwọn Ìgbò, pé Èkó náà gbé sí Èkó. Kí ló dé tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn? Ìyẹn káṣe yẹn lé ní. Ìkejì, ta ló sọ fún wa pé wọ́n ní ó dẹ̀ yẹ kí ńgbà tí JAMB tó fẹ́ ṣe ìdánwò yẹn, bí àwọn àjọ INEC ṣe máa ń ṣe tí election bá ti ń bọ̀ báyìí, INEC á rán àwọn òṣìṣẹ́ ẹ̀ lọ sí gbogbo state, ìpínlẹ̀ tó fẹ́ ṣèdánwò. Àwọn ẹ̀rọ tí wọ́n máa lò fún election yẹn, INEC á lọ recalibrate wọn, á lọ tún wọn ṣe, á dẹ̀ rí i pé gbogbo ọwọ́ kọ́wọ́ tó bá ti wà nú ẹ̀ láti lè lò lọ́nà kọnà, á yọ kúrò. Wọ́n á fi àwọn new security checks, wọ́n á fi sórí wọn. Èyí tí àwọn èèyàn ti mọ̀ tẹ́tẹ́lẹ̀, wọ́n á yọ kúrò, wọ́n á fi míì sí. Ó yẹ kí JAMB kó ti lọ sí gbogbo àwọn CBT centers yẹn, kó ti recalibrate àwọn kinní yẹn, kó ti change, kó ti yí gbogbo àwọn kinní orí ẹ̀, kó ti yí padà, kí àwọn èèyàn láabi kọ́ má lè wọnú ẹ̀. Wọn ò ṣe. Ìkẹta ni pé tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ta ló wá sọ pé ẹnìkan ò sí nínú JAMB gan fúnra rẹ̀ tó ṣílẹ̀kùnlẹ̀ fólè jà? Torí ẹ̀ náà ṣe ń sọ pé JAMB gan fúnra rẹ̀, àwọn kan ti dìde nísìnyí o, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, àwọn tá à ń pè ní NGO, wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí i pé
Àwọn àjọ tí kò rọ̀gbọ̀kú lórí ìjọba.
Wọ́n ń ṣiṣẹ́ nísìnyí o láti rí i pé àjọ JAMB yẹn o, wọ́n fọ́ mọ́, pé wọ́n ṣe reform níbẹ̀.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ̀yin alẹ́, ẹ jẹ́ ká dánu dúró díẹ̀, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́nà. Nígbà tí a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò yín, ètò wa, Ó ń gbóná fẹlifẹli. Ẹ má yí kù níbẹ̀, à ń padà bọ̀.
Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ètò yín, ètò wa, Ó ń gbóná fẹlifẹli náà ní ó ń dé sí ojú ìwòran yín láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Ìjíròrò wa látìgbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ náà ni ó dá lórí ètò ìdánwò àṣewọlé sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí, ìyẹn UTME tọdún 2025 èyí tí a wà yìí, pàápàá jùlọ ìfìdírẹmi àwọn olùṣèdánwò ọ̀hún àti ìpinnu àjọ JAMB tó ṣètò ìdánwò ọ̀hún láti tún ìdánwò ọ̀hún ṣe, èyí tí àbájáde àtúnṣe ìdánwò ọ̀hún tó sì ti jáde báyìí. Èmi àti àlejò wa, arákùnrin Ṣẹ́gun Ọ̀jẹ́ládé, náà ni àtijọ́ ń jíròrò lórí kókó pàtàkì yìí. Ẹ̀ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, ẹ mẹ́nubà àwọn kùdìẹ̀kudiẹ èyí tí ó wáyé lásìkò ìdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè yìí, ìyẹn UTME tọdún tí a wà yìí. Lára àwọn kùdìẹ̀kudiẹ, ẹ mẹ́nubà bí àjọ JAMB àkókò tó fi ìdánwò ọ̀hún sí tó mú kí ó mú ìnira bá àwọn akẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan. Àwọn ọ̀nà wo lẹ lérò pé àjọ yìí lè gbé láti ṣe àwọn àtúnṣe yìí, àwọn àtúnṣe lórí àwọn kùdìẹ̀kudiẹ ètí àwọn olùṣèdánwò ọ̀hún tí wọ́n fi ẹ̀sùn kan àjọ náà?
Ìkan tó ṣe pàtàkì jù ń bẹ̀ ni pé àjọ JAMB ó nílò láti wá CBT centers tó pọ̀ sí gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ó ṣe yẹ kó rí. Akẹ́kọ̀ọ́ ò nílò láti rìnrìn àjò láti lọ ṣe JAMB. Ní ayé ìgbà tiwa yẹn, iléèwé tó bá súnmọ́ ibi tá à ń gbé láti lọ ṣe, bó tiẹ̀ jẹ́ pé ń ṣe la lọ́ ń kùwé. Irú nísìnyí tó dẹ̀ jẹ́ wá jẹ́ pé kọ̀ǹpútà ni wọ́n ń lò yìí, ibi tí àwọn ọmọ ti máa ṣèdánwò ó gbọ́dọ̀ súnmọ́ lé wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló jẹ́ pé wọ́n fi abúlé wọn lẹ̀ lọ sí abúlé kejì láti lọ ṣèdánwò. Bí bọ́ bá dẹ̀ máa ṣe, ọ gbọ́dọ̀ tètè jí. Wọ́n ka kìlómítà kan tó débi tó máa ṣèdánwò. Ẹlòmíì ó débẹ̀ late, ẹlòmíì ìdánwò tí ń lọ lọ́wọ́ kó tó rìn, kó tó wọ mọ́tò dé ibi tó ń bọ̀ wá ṣèdánwò. Ìyẹn ò dáa rárá, ìyẹn burú jáì. Ó yẹ kí ibi tí ọmọ ti máa ṣèdánwò kó súnmọ́ ilé ẹ̀. Lóòótọ́ JAMB jáde láti wá sọ pé no, rárá o, pé àwọn ṣe ẹ ìgbà tí àwọn ọmọ fill fọ́ọ̀mù níbi tí wọ́n ti fẹ́ ṣèdánwò, àwọn rí i pé ó súnmọ́ lé wọn. Irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yẹn ló sì sọ pé àwọn travel long. Mo mọ òbí kan tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ kan, ọmọ ẹ̀ wà ní ìpínlẹ̀ kejì. Nítorí pé ọmọ yẹn ń bọ̀ wá ṣe ìdánwò JAMB, ó nílò láti kúrò níbi tóun ti ń ṣe, ó gbàyè níbi tóun ti ń ṣiṣẹ́, ó wá padà lọ sílé, torí ó ní pé ìgbà tán ní kí àwọn ọmọ yẹn dé ibi tán máa ṣe ìdánwò yẹn sí ilé tí àwọn ń gbé, kò sí bí ọmọ yẹn ṣe lè ṣe kó má sì lo 1 hour, wákàtí 1 àti 30 ìṣẹ́jú láti débẹ̀. Ọmọ kékeré, ó ní kò sí bó ṣe lè dá lọ ìkíní, kò dẹ̀ sí bó ṣe lè lo less than 1 hour 30 minutes láti débi tó ti fẹ́ lọ ṣèdánwò yẹn. Ó mì pé òun gbọ́dọ̀ kúrò níbi iṣẹ́ òun kóun wá gbé lọ. Ẹ wo ewu tó wà nínú yẹn. Ìyá fi ibi iṣẹ́ ẹ̀ lẹ̀ àkọ́kọ́, ó travel, ó rìnrìn àjò ìkejì. Àwọn méjèèjì jí bóyá bíi aago 3, ó ti jí ọmọ tó lọ ń ṣèdánwò, ó ti jí kó lè jáde ńlé ní aago 5:30. Wọ́n á wá rìnrìn àjò bóyá wákàtí 1 àti 30 ìṣẹ́jú kọ́mọ tó lè dé ibi tó ti máa ṣèdánwò. Ìrìn àjò náà tún rìn. Ẹ wo gbogbo jàǹbá tó so mọ́rù yẹn. Ọmọ tá a jí ní aago 3 tó lọ ń ṣe ìdánwò, kí dàdà wá sọ gbogbo ẹ̀ náà, bóyá 1 hour ní gbogbo wàhálà yẹn. Kò yẹ kí wàhálà tó yẹn. Àwọn èèyàn ń sọ pé àwọn ọmọ wa, ó yẹ kí orílẹ̀-èdè ṣe lọ́nà tó jẹ́ pé ìrọ̀rùn á bá wọn. Kì í ṣe pé láti kékeré ló yẹ ká máa jẹ́ kí ojú wọn máa kó irú ìdààmú bẹ́ẹ̀ yẹn. Ṣé bí wọ́n àwa náà ṣèdánwò, ẹ̀hẹ́n, Kò rí bẹ́ẹ̀ yẹn ń gbà tiwa. Ó ti lóòótọ́, wọ́n ti pọ̀ sí nísìn, ṣùgbọ́n ó yẹ kí a lo gbogbo agbára tó bá wà lọ́wọ́ wa láti rí i pé a ṣe ní ọ̀nà tó máa rọrùn fún wọn. Ìkejì, èwo ni kí JAMB kó tún máa pawó fúnjọba? Wọ́n ń ta fọ́ọ̀mù kan, fọ́ọ̀mù kìíní ní 7,200 ni wọ́n ta fọ́ọ̀mù. Mo sọ pé JAMB ó tún fẹ́ jèrè lórí ẹ̀, kókówó yẹn kókó fúnjọba. Ní àwọn ọdún kan sẹ́yìn, about 3 billion ní JAMB ló dá padà fún ìjọba ní owó tó ń pa lórí ìdánwò. Èwo nìyẹn? Èwo nìyẹn? Ṣé JAMB wá dàbí ẹ ó ti di báǹkì, àbí JAMB ti di customs, àbí JAMB dẹ̀ tún fi rẹ̀ wé àjọ tó jẹ́ pé ó ń pa fúnjọba, FRS? Ṣé bí ìdánwò náà ní kí JAMB ṣe? Èwo dẹ̀ ni pé kó tún máa jèrè lórí ìdánwò? Èrè wo lórí àwọn wo? Lórí àwọn kòlàkòṣagbe, àwọn tó jẹ́ pé wọ́n ń tiraka láti ra oúnjẹ sílé, wọ́n ń tiraka láti ra petrol, wọ́n ń tiraka láti sanwó NEPA. Wọ́n á tún wá ní pé kọ́mọ wọn lọ ṣe JAMB lọ sí tó máa mú lọ sí, kò tí ì sanwó yunifásitì bẹ́ẹ̀ o. Wọ́n á tún bẹ̀rẹ̀ sí, á tún máa sanwó gọbọi, ìjọba á tún máa wá rí èrè lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Èwo nìyẹn? Ipò wa tiẹ̀ wá ṣe JAMB, ó pass JAMB yẹn, ìyẹn tiẹ̀ wá kọ́ kò túmọ̀ sí pé ọmọ yẹn máa wọ yunifásitì o, torí àwọn yunifásitì gan wọ́n tún ti gbégi dínà báyìí wípé o gbọ́dọ̀ ṣe post UTME. Post UTME yẹn gbà mí, ó tún wá wọ́n ju JAMB yẹn lọ. Ẹ kí wá kí ni gbogbo wàhálà yẹn? Tíjọba bá máa fọ́ mú JAMB, kó fi JAMB lẹ̀, kó máa ṣe matriculation exam, kó máa ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé káwọn yunifásitì máa ṣe tiwọn ni, kó máa ṣe. Èwo wà ní àwọn méjèèjì tó jẹ́ pé ọmọ tó pọ́ ọmọ fẹ́ wọ yunifásitì kan báyìí, á ṣe JAMB, tó bá tún kò mẹ́ẹ̀, á tún lọ ṣe post UTME. Màmá ẹ̀, bàbá ẹ̀, àwọn òbí ẹ̀ náà ló máa sanwó méjèèjì. Ó ti pọ̀ jù, kò rí bẹ́ẹ̀ gbà tiwa.
Ọ̀rọ̀ tí ẹ sọ yìí nípa ìdánwò post UTME, àmọ́ ní ọdún kan tí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ tìjọba, ilé ẹ̀kọ́ gíga tó jẹ́ tìjọba, tí wọ́n pinnu wípé àwọn ò ní ṣe ìdánwò post UTME, tó jẹ́ pé àwọn ọmọ tí àwọn olùṣèdánwò tí wọ́n kópa nínú JAMB, àwọn ilé ẹ̀kọ́ gbé àwọn wọlé nígbà mo ṣe wà ní ilé ẹ̀kọ́ gíga nígbà náà. Àwọn tí ó yani lẹ́nu pé nígbà tí wọ́n fi dé ìpele kejì, ìpele ètò ẹ̀kọ́ kejì, ìyẹn 200 level gẹ́gẹ́ bó ṣe máa ń pè, ìdajì àwọn ọmọ ọ̀hún ni ó ti dé ló jẹ́ kí wọ́n fìdí rẹmi láwọn ìdánwò ní ilé ẹ̀kọ́ gíga. Ohun tó wá mú kí àwọn ilé ẹ̀kọ́ gíga kan máa kéde ìtẹ̀síwájú ìdánwò post UTME lélẹ̀ gẹ́gẹ́ bí lórí ọ̀rọ̀ tí ẹ sọ yìí. Ǹjẹ́ ó yẹ láti tún máa kí a tún rò pé ẹ jẹ́ ká tún wọ́gi lé ìdánwò post UTME yìí o, ká máa gba àwọn ọmọdé, àwọn olùṣèdánwò tó ń ṣe JAMB, ká tún máa gbà wọ́n wọlé bẹ́ẹ̀, ó sì jẹ́ pé wọ́n ti dán irú kan bẹ́ẹ̀ wò rí, àmọ́ tó jẹ́ pé ìdajì àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọn ò pèrègede nínú ìdánwò wọn nílé ẹ̀kọ́ gíga?
Kì í burú títí kí bàbá sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Bí ó ṣe wà báyìí lónìí, ọgbọ́n òpin o láti ṣe ìdánwò tó dájú fún àwọn ọmọ wa láti wọ ilé ẹ̀kọ́ gíga, ọgbọ́n òpin o. Ńgbà tí bọ̀ ilé tí ò dá ń bẹ̀ ni pé ká ní ọ̀nà méjì tó ti ń ṣe, kò yẹ kó pé méjì. Tí wàhálà bá wà, ká yanjú ẹ̀. Tí problem bá wà, ká yanjú ẹ̀, ká kojú ìṣòro tá a ní lọ́wọ́. Ìṣòro tá a ní lọ́wọ́ ni pé àwọn ọmọ wa, a fẹ́ train wọn láti primary dé secondary, láti secondary kan wọ university. Tí ìṣòro bá wà níbi ìpele kọ̀ọ̀kan, Ká yanjú ẹ̀. Kì í ṣe ìgbà tí wọ́n bá fẹ́ wọ bí ó ṣe dàbí àwọn politician tí wọ́n máa ní senator ó ti sanwó WAEC àwọn ọmọ secondary schools ní agbègbè ẹ̀ tó fẹ́ ṣe SSC exam. Níbo ló wà nígbà táwọn ọmọ yẹn wà ní primary school? Níbo ló wà nígbà tó wà ní SS 1, 2, 3? Owó àwọn ọmọ wo ló fẹ́ san exam ẹ̀? Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n wà well trained, well brought up, tí wọ́n mọ nǹkan kan. So priorities were wrong. Tí university bá fẹ́ máa conduct entrance examination fún university, kó fọwọ́ mọ́ kó máa ṣe. Tó bá lè jẹ́ pé JAMB náà ni ìjọba fọwọ́ mọ́ pé kó sì máa continue, kó sì máa ṣe lọ, kí wọ́n máa ṣe lọ bọ̀ pé kí ọmọ ṣe ẹ wo gbogbo ohun tán là kọjá nínú láti ṣe JAMB, kọ́mọ wá ṣe kó pass tán, kó tún wá dé ẹnu ọ̀nà UI àbí FUTA àbẹ̀wò, kó tún wá gbégi dínà, kí wọ́n tún ní kí màmá ẹ̀ àti bàbá ẹ̀ kán tún lọ wá owó kan wá. Kò yẹ kó pé méjì. So tí problem bá wà nínú àwọn ètò yẹn, kí wọ́n yanjú ẹ̀, kó má máa fi wàhálà ìdààmú pa ọmọ àti òbí ẹ̀. Ìyẹn là ń sọ. Eléyìí tó bá fẹ́ mú bẹ̀ kọ́ mu, ṣùgbọ́n kó má di ẹrù míì lé ọmọ lórí. JAMB tó fẹ́ ṣe kì í ṣe pé ó certificate tó bá gbá, ó máa gba certificate mẹ́ tó lè fi ṣiṣẹ́. Ẹ̀mí á dẹ̀ ti fẹ́ bọ́ sí ókè. Ẹ wo irú ọmọ tó jẹ́ pé ńgbà tí wọ́n ní ètò ìdánwò ẹ̀, JAMB tó ṣe pé kò dáa, Tìmílẹ́yìn lẹ́kọ̀ọ́, ó pokùnso, ó parẹ́, ó gbé oògùn jẹ. Bàbá ẹ̀ ní owó tóun fẹ́ fi sanwó school ẹ̀ lòun fi bẹ́ẹ̀rì ẹ̀. Kò yẹ kí àjọ kankan àbí ìjọba máa jẹ́ kí ojú òbí kó ríru bí bẹ́ẹ̀ yẹn. Tí wàhálà bá wà nínú ètò wọn, kí wọ́n yanjú ẹ̀ láàrin ara wọn, kọ́ mọ́ máa jẹ́ kí àwọn òbí àtàwọn ọmọ kan lálàṣì. Yẹn là ń sọ.
Yàtọ̀ sí ìgbésẹ̀ tí àwọn òbí àti àwọn olùṣèdánwò ń gbé láti dúnkokò mọ́ àjọ JAMB pé a ó gbé lọ sí ilé ẹjọ́ lórí ìdánwò UTME yìí, àwọn ọ̀nà wo lẹ lérò pé àwọn aráàlú wọ́n lè máa gbà láti pè fún àkóyawọ́ láwọn àjọ tó jẹ́ tìjọba, èyí tí yóò mú káwọn àjọ ọ̀hún kí wọ́n ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ?
Ẹ wọn ò ní fi wọ́n lẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé irú eléyìí tó ṣẹlẹ̀ báyìí nísìn, gbogbo ìlú ló ké ti àjọ JAMB, wọn ò jẹ́ kán gbádùn ni. Ohun tí wọ́n máa ń sọ nìyẹn pé à ń sùn jù, àwọn aráàlú wọ́n ń sùn jù. Wọn ò máa ń a máa ń a máa ń monitor nǹkan tí àwọn ìjọba ń ṣe àti ìjọba àti àwọn ẹ̀ka ẹ̀. Kò dẹ̀ rí bẹ́ẹ̀ ní àwọn ìlú tó jẹ́ pé wọ́n ti gòkè àgbà. Ó tiẹ̀ wá ṣe àwọn politician wa àti àwọn àjọ ìjọba wa tó jẹ́ pé èyí tó wù wọ́n náà ń ṣe. Kí ló wà nínú ẹ̀ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ wọn ń bá ká. Ẹ wo irú JAMB nísìn, exam náà ni kó ṣe, is an examination body. Ó bẹ̀rẹ̀ sí ní generate owó fún ìjọba. Kí ló kàn? Ṣèjọba ní kó mówó wá ni? Lóòótọ́ ìjọba sọ pé kò sówó púpọ̀ láti ṣe ètò ìlú. Ó dẹ̀ sọ fún gbogbo àwọn àjọ ẹ̀ pé kán lọ wówó wá. Ṣé wàá kọ JAMB? Ká tiẹ̀ sọ pé ìjọba tiẹ̀ nínú nǹkan tó sọ, ìjọba lè sọ wípé ẹ̀yin náà ẹ lọ mówó wá, go and be generating money. Ṣé bí àwọn educationist, àwọn tó mọ̀ ń pa ẹ̀kọ́, àwọn náà wà ń bẹ̀, náà wà nínú àjọ JAMB, kí ló dé tí wọ́n padà lọ bá ìjọba yẹn láti sọ pé à eléyìí o kò tọ̀nà o, ẹ yọ àwa kúò? Aṣáàmọ̀ àwọn àjọ ìjọba tó jẹ́ pé wọ́n sọ bẹ́ẹ̀ fún, tó jẹ́ pé ìjọba sì yọ kúò. Ó yẹ kí wọ́n yọ, kán yọ Àwọn educational institutions, especially examination bodies bíi JAMB, kàn yọ wọ́n kúrò bí wọ́n ṣe máa yọrú health sector organizations kúrò. Ó máa burú, ó burú jáì kí ìjọba sọ pé kí maternity center or primary health center kó generate owó fóun, káboyún tún máa wá bẹ̀rẹ̀ sí máa san owó gọbọi láti bímọ, àbí àwọn ọmọ kọ́ máa sanwó gọbọi láti gba abẹ́rẹ́ rọpárọsẹ̀. Nǹkan tí JAMB ń ṣe nìyẹn. So lára àwọn yẹn, àwọn aráàlú gbọ́dọ̀ rí i pé wọn ò jẹ́ kí àwọn àjọ ìjọba kan sùn tẹ́tẹ́rẹ́ àti ń sùn jù. Tó bá yẹ pé àwọn èèyàn ò kélé JAMB bọ́n ṣe kélé nísìnyí, bí a ṣe máa rò pé àwọn ọmọ yẹn, ẹ̀rọ ayélujára ló jẹ́ kán fail.
Ó dáa, ẹ ṣé àdúpẹ́. Ẹ lórí ìdánwò UTME tí àjọ JAMB tí wọ́n ti sọ di tó ní ìlò kọ̀ǹpútà yẹ ayárabíàṣá, ọ̀pọ̀ awuyewuye ló ń sọ láti ẹkùn àríwá orílẹ̀-èdè yìí, ìyẹn láti òkè ọya, léyìí tí àwọn onímọ̀ nípa ètò ẹ̀kọ́ tó ti ń sọ̀rọ̀ lórí bí ìgbésẹ̀ ọ̀hún bí yóò ṣe yọ àwọn akẹ́kọ̀ọ́ láti apá ibẹ̀ náà sọ́tọ̀. Nínú ọ̀rọ̀ kan tó gbòde láìpẹ́ yìí, ààrẹ onímọ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ kan tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka ètò ẹ̀kọ́ pé kí wọ́n wò ó ṣe fún àwọn akẹ́kọ̀ọ́ tó wá láti ẹkùn ọ̀hún, nítorí pé ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ti ẹ̀ gbóyìnbó dèpòdépò pé wọ́n mọ ìlò ẹ̀rọ ayárabíàṣá ẹ̀wọ̀n ò mọ̀ ọ́ lò. Kí ni rí lórí ọ̀rọ̀ yìí?
Òótọ́ ló sọ o, òótọ́ ló sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ láti bẹ̀ kí dẹ̀ tiẹ̀ tún ṣe bẹ̀ nìkan, àwọn ọmọ míì wọn ò rí kọ̀ǹpútà rí yàtọ̀ sí ìgbà tó bá fẹ́ tí ìdánwò bá ń bọ̀, torí mo mọ̀ pé tí ìdánwò bá ti ń bọ̀ bẹ́ẹ̀, wọ́n á ti sọ wọ́n pé kọ̀ǹpútà lẹ máa lò ó, ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe o. So wọ́n á ti mú wọn lọ sí cyber cafe kan lábúlé, wọ́n á ní ẹ ṣí fún wọn, ẹ kọ́ wọn bọ́ ṣe ń ṣí, ẹ kọ́ wọn bọ́ ṣe ń. Àwọn ọmọ mi ò rí rí títí di ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ lọ ṣèdánwò yẹn. Wọ́n lè wá pọ̀ ní òkè ọya o, wọ́n tiẹ̀ máa pọ̀ níbẹ̀ yẹn ju bí lọ, ṣùgbọ́n bá a ṣe ń ṣe láti ẹ̀yìn wá náà nìyẹn, tá a máa máa fẹ̀yìn pọ̀n wọ́n, tá a máa máa sọ pé irọ́, wọ́n ṣe kíní bíi tiwa, wọ́n ṣe bíi kíní bíi tàwọn tó kù, ẹ jẹ́ ká rìdí nǹkan tó fi ń wọlé sí inú àwọn yunifásitì àbí unity schools, àwọn iléèwé ìjọba federal kínní. Ńgbà tí wọ́n bá ní pé ọmọ tó gba 80 kò lè wọ Federal Government College ní bóyá bíi Ọ̀yọ́, bóyá bíi ní Èkó, bóyá bíi ní Ògùn, wọ́n á ní ọmọ tó gba 16 àbí 8 ní Òkè Ọ̀yà á lè wọlé. Bó ṣe máa ṣe tó máa ṣe tó máa ṣe tó máa ṣe tó máa jáde yunifásitì nìyẹn. Nígbà tó bá yá bẹ́ẹ̀ ni wọ́n á ní pé òun ní kẹ́ kọ́kọ́ fún iṣẹ́ o, ṣe mọ̀ pé ǹjọ́ wo la máa ṣe yẹn dì, ǹjọ́ wo la máa ṣe dì, ká máa bẹ̀rẹ̀ sí ní fẹ̀yìn pọ́nra wa. Ẹ́ a máa fa fara wa sẹ́yìn ni ìjọ development kò ní lè kárí. Ó dẹ̀ máa jẹ́ kí àwọn èèyàn kan máa rò pé ọ̀lẹ ọ̀lẹ pé tí tá a bá rí ṣòro, kí a mọ bá a ṣe máa dojú kọ ni, ká má wàá yí gauge tá a fi wọn standard, ká lò ẹ̀ wálẹ̀. Kódà irun tó bá a débi tá a dé yìí náà nìyẹn. Àti pé àánú ẹ ṣe mọ̀ pé báyìí náà ṣe rí ń bẹ̀ yẹn, bí èlò tẹ́lẹ̀ yín gbà bẹ́ẹ̀, ẹ ó yẹ ẹ mú, ẹ jẹ́ ká máa gba two lọ́wọ́ àwọn yẹn. Wọn ò nílé dìde. Kí ló ń jẹ́ kí ọ̀rọ̀ wọn kó rí bẹ́ẹ̀ níbi tó wà? Ìyẹn ló yẹ ká address, not to slow down everybody. Ṣèwé ká Ká ní pé ẹ̀yẹ lọ dúró náà, ẹ jẹ́ kí àwọn ń bọ̀ lẹ́yìn. Rárá o, kò sí bá a ṣe lè lọ síwájú, torí ẹ̀ là ṣe lọ síwájú. Wọ́n á ní, "Ah, ok, ah, ẹ mọ̀ pé wọ́n pọ̀ ń bẹ̀ yẹn, population là ń lò, federal character." Wọ́n ní, "Ah, àwọn èèyàn pọ̀ jù lọ ń bẹ̀ yẹn." Nítorí náà wọ́n á ní, "Ah, àwọn gbọ́dọ̀ ní inú 10, àwọn gbọ́dọ̀ ní six kí àwa fọ́ọ̀lù tọ́ sí." Àwa lọ wá àwọn tó jẹ́ pé wọ́n kojú òṣùwọ̀n, á mú wọn wọlé. Lóòótọ́, irú system tá n practice ní federal system, everybody must have a sense of belonging, but a gbọ́dọ̀ ṣe é láti máa tẹ̀síwájú, láti máa tẹ bó ṣe tọ́ àti bó ṣe ká máa tẹ̀ lójúmọ́lẹ̀. Torí ẹ̀ la ṣe di bá a ṣe dìlé ní kọ́lọ́n fi wá rọ̀ nǹkan rere.
Ó dáa. Ẹ̀kọ́ wo lẹ lérò pé àwọn àjọ mìíràn tó jẹ́ tìjọba lè kọ́ látara ọ̀rọ̀ yìí, ìyẹn ìdánwò UTME yìí àti àṣìṣe tí àjọ JAMB tí ó wáyé lọ́dún tàwa yìí?
Ṣe rí nǹkan tó ṣe JAMB jù ni pé nǹkan tó fail wọn, nǹkan tó fail JAMB, supervision ló fail wọn. Àwọn tó jẹ́ tó yẹ kó mójútó àwọn nǹkan kan níbẹ̀ yẹn, àsùngbàgbé ṣe wọ́n. Tó tí àsùngbàgbé ò bá ṣe wọ́n, á jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àwọn nǹkan kan tán ṣe ni. Ṣe mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé àṣìṣe máa wà? Kọ́lọ́ má jẹ́ fi àṣìṣe kó má fi bá wa jà. Àṣìṣe máa wà. Olóyìnbó tún pè nǹkan kan ní spirit of error. Wọ́n ṣàṣìṣe, but àwọn míì wà tó jẹ́ pé deliberately wọ́n mọ̀ọ́mọ̀ ṣe ni. Àwọn míì wà tó dẹ̀ jẹ́ pé wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, but èyí tó ṣe kinní jù ní ti JAMB yẹn tèmi rí ni pé àsùngbàgbé ṣe wọ́n. Àsùngbàgbé in the sense that wọ́n fojú tẹ́ńbẹ́lú bí ọwọ́ àwọn láabi, wọ́n fọwọ́ tẹ́ńbẹ́lú bí wọ́n ṣe gbọ́ ṣe lágbára tó láti lè wọnú ẹ̀rọ wọn, láti lè yí orí ẹ̀ kan, yí orí ẹ̀ padà. Tó bá yẹ pé àwọn gan fúnra wọn, wọ́n lajú wọn lẹ̀, wọ́n dẹ̀ ṣe nǹkan tó yẹ kán ṣe ni, wọ́n á ti rí gẹ́gẹ́ bí INEC bó ṣe máa ń rí tiẹ̀, wọ́n á ti rí àwọn ọwọ́kọ́wọ́, wọ́n á dẹ̀ ti fi àwọn nǹkan tó jẹ́ pé wọ́n máa fi sí tí wọ́n fi ní lè wọ inú. But béèyàn bá tiẹ̀, àwọn gan fúnra wọn, wọ́n ti ṣílẹ̀kùn fólè. Irú wá ògiri wá ní CBT center tó ń gbà. Gbogbo ẹni tó bá ti lóun ti ní kọ̀ǹpútà bíi márùn-ún, mẹ́fà, wọ́n á ní a máa bọ̀, a máa lò ẹ́ fún exam. Wọn ò mọrú èèyàn tó jẹ́, wọn ò dẹ̀ wo system ẹ̀ láti wò ó. Sọ pé àwọn system náà yàtọ̀ síra wọn. Ìmíì ó ti kò sí, kò ní spare part mọ́. Àwọn system ọlọ́gọ làwọn míì ń lò. Ọmọ irú tẹlifíṣàn ọlọ́gọ tá a máa ń lò tó máa ní ike lẹ́yìn náà ń lò. So irú yẹn ó lè dáṣẹ́lẹ̀ at any time. So kì í ṣe gbogbo ẹran ní èèyàn ń jẹ. Òun yẹn la fẹ́ sọ fún
àjọ JAMB.
Àjọ JAMB. So kí wọ́n tó lè gba àwọn CBT centers kan láàyè, wọ́n gbọ́dọ̀ screen wọn. In fact, kí àwọn agbófinró gan pàápàá kan wà involved nínú kinní. Then àwọn tó bá rí pé kinní símọ́ lórí nínú ètò tó ṣe kọjá yìí, eléyìí tó ṣe kọjá yìí, pé tí ọba rí i pé ọwọ́ burúkú, ọ̀nà burúkú nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kí wọ́n kàn fà wọ́n lọ́wọ́ lọ́pàá lọ́wọ́, kí wọ́n dẹ̀ blacklist wọn, kàn cancel wọn, kàn má jẹ́ kàn ṣe Ìdánwò yẹn mọ́.
ìdánwò yẹn. Ẹ ṣé. Ǹjẹ́ ní ọ̀rọ̀ kan tàbí méjì láti káàdì ìdúró rẹ̀ yín kó tó di kó máa lọ lónìí?
Ẹ well, kọ́tà kan lè sọ náà ni pé kí ìjọba kí wọ́n ṣe ìwádìí fínífíní nǹkan tó ṣẹlẹ̀ sí JAMB, kó má jẹ́ kírú ẹ̀ má tún ṣẹlẹ̀ mọ́. Èwo ni pé A máa record òkú nítorí pé ọmọ fẹ́ lọ torí ìdánwò JAMB. Kò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí. So ìjọba gbọ́dọ̀ wádìí ẹ̀ fínífínífíní láti rí i pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ mọ́. JAMB must not make profit again. JAMB ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí, kò gbọ́dọ̀ máa pawó mọ́, ó ti pọ̀jù. Tí owó tó ń gbà lọ́wọ́ àwọn aráàlú, tó bá yẹ pé òun ló ń jẹ́ kó máa jèrè, kó reduce ẹ̀, kó dínkù.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ kú atótónu látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yìí. Ẹ̀yin ará ilé, ẹ kú ìfarabalẹ̀ yín látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò lónìí. Níbí náà ni a fi àdàgbà ètò Ó ń Gbóná Fẹlifẹli rẹ̀ sí. Ǹjẹ́ títí oyè ọjọ́ mìíràn tá a tún máa pàdé ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlápọ̀ ọmọ Ògún ní ìdágbére fún yín pé ká tún fi re, ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí o, ire náà ní ojú ayé ò máa rí ní ìdòdó ọjọ́ ayé wa. Ó dìgbà kan náà.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti
Mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.